Yẹn kò ń ṣe òkú tó kú sínú soakaway yẹn. Even gan, mo fi wọn àwọn èèyàn bẹ́ẹ̀, mo fi wọn doctor, even our doctor, nígbà tí a lọ search, because Peter ni mo rán kó lọ bá mi wá doctor. Mo sọ fún ibi tó máa lọ tó máa ti rí pathologist. Òun mo sọ fún kó lọ wá doctor yẹn, kó lọ béèrè price ẹ̀, kó lọ make arrangement. Gbà tó sọ̀rọ̀ fún doctor yẹn, doctor yẹn sọ pé okay. So ó wá kó fi picture yẹn òun láti rí picture ẹni tó ń fẹ́ lọ ṣe autopsy fún. Tó yẹ fi ibẹ̀ picture yẹn hàn, ó wá pé níbo ni ó kú sí. Ó rí soakaway, wá pé ah, soakaway yìí, ẹni pẹ̀lú òkú yìí. Ó sọ pé rárá, kò sẹ́ni tó máa rí òkú yẹn àfi ẹni tó bá máa parọ́ ló kù.
Ẹ bá mi tún àlàyé yẹn ṣe mà, ẹ bá mi tún àlàyé yẹn ṣe. Ta ló sọ pé rárá? Ta ló sọ pé nǹkan sọ yẹn ò rí bẹ́ẹ̀?
Doctor ó máa fẹ́ béèrè pé kí ló ṣẹlẹ̀. Ok, picture ẹni tó fẹ́ ṣe autopsy fún dà. So ìgbà tí Peter kó ẹjọ́ kalẹ̀, tó wá sọ pé ok, this is the soakaway, this is the guy tó kú. Doctor yẹn gan kò believe ọ pé rárá. Tèmi náà ṣe ń sọ tí most of àwọn ọmọ àwọn ọlọ́gbọ́n ọmọ Nàìjíríà Rárá, kò lè jẹ́ bẹ́ẹ̀.
Ẹ̀yin ará ilé ṣe ń dè.
So ó sọ pé, doctor yẹn sọ pé rárá, òkú yẹn, ẹ̀jẹ̀ yẹn ti pọ̀ jù, wọ́n fẹ́ fix àwọn people yẹn ní àdẹ́ní gbà, àní gbà o, àní gbà. Wọ́n fẹ́ fix wọn ni. Àwọn náà dẹ̀ mọ̀ òótọ́, wọ́n mọ̀ òótọ́.